Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa ní Islam. Ọ̀rọ̀ ó ṣe niqab, kò ṣe niqab tí àwọn content creator kan lò, tẹ̀yìn àáfàá kan ń drag ẹnìyẹn. Àwọn nǹkan kan wà tó yẹ kẹ́ ẹ ṣe tẹ́ ẹ ṣe. Àwọn ẹlẹ́hàá yín tẹ́ ń defend pẹ̀lú niqab yẹn, ṣe mo rí burúkú tán ṣe lọ́la. At least mo lè ka ẹlẹ́hàá mẹ́ta tí wọ́n gbọ́rọ̀ wọn wá fún mi, tí wọ́n ní táwọn èèyàn ní òwò wọn lọ́wọ́ lọ́la. So ẹ wá ń defend niqab páwọn kan lò. Ẹ tiẹ̀ dúró ẹ, let me tell you one thing. Ṣé èèyàn mi ò lè lọ ná niqab yẹn kó fi ṣe tó bá wù àbí? Èèyàn mi ò lè ẹ ẹ èèyàn mi, ṣé aṣọ kọ́ ni nǹkan yẹn ni? Àwa tá à ń lo normal hijab, àwa tá à ń lo cape, abẹ́tàjà àwọn ẹlẹ́hàá yín tẹ̀ ń defend lọ online. Ẹni wọ́n fi niqab ẹ, wọ́n fi ṣe content creator ní kínní n táwọn ẹlẹ́hàá yín ṣe online, ó worst ju táwọn guy yẹn ṣe lọ. Àwọn ẹlẹ́hàá inú ilẹ̀ Yorùbá ni mo ti rí ẹlẹ́hàá tọwọ́ rẹ̀ ó hàn. Ilẹ̀ Yorùbá mo ti rí ẹ̀dẹ̀ ń pè wọ́n lẹ́lẹ́hàá. Ilẹ̀ Yorùbá ni mo ti rí ẹlẹ́hàá tí ó lo ìborùn, tí ó tún fi net bójú. Ẹlẹ́hàá náà ni. Ẹ rí yẹn correct. Ẹ lọ mọ́ṣáláṣí kẹ́ ẹ lọ wọ àwọn obìnrin bá ṣe ń fi aṣọ kéńkèké kírun tí ò balẹ̀. Ẹ lọ ṣe yẹn o. Ẹ lọ mọ́ṣáláṣí kẹ́ ẹ lọ kí ẹ lọ wo àwọn obìnrin tí wọ́n kàn mú borùn pélébé báyìí tí wọ́n á fi sórí. Ẹ lọ yẹn kẹ́ ẹ lọ wò ó, kẹ́ ẹ lọ correct yẹn. Àfi kẹ́ ẹ bọ́ sí online. Ó tún wá tó ní pé ẹ tún wá ní manners of approach láti fi approach àwọn ẹni tẹ́ ẹ bá fẹ́ báwí yẹn. Èmi ò mọ sọ̀rọ̀ bí ìgbà pọ́lọ̀ ni, tó sì ṣe pé gbogbo yín nìdí yín dọ̀tí, ìdí yín dọ̀tí. Islam ò rí báyìí. Ìmọ̀ bí tẹ́ ẹ ti rí Islam ti yín ní Saudi, àwọn ẹni tí ò borí wà tán ṣírí ilẹ̀ wà. Saudi ò ṣe pa wọ́n. Ní Saudi, àwọn ẹni tí wọ́n ń wọ normal cloth, tí wọ́n wọ aṣọ Saudi wà. Saudi ò ṣe pa wọ́n. Àwọn Saudi gangan fi kinní yìí kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Ẹ lọ wo movie àwọn Saudi, ẹ lọ wo movie táwọn Saudi máa ń ṣe. Wọ́n máa fi ń ṣe movie tí wọ́n á ní ọkùnrin ó múra bí obìnrin wálé obìnrin ẹgbẹ́ nítorí pé ó fẹ́ bá a ṣe ṣìnà. Kí wọ́n ní ìṣòro yín Nàìjíríà? Kí ni problem yín? Ẹ jẹ́ káwọn bọ̀bọ́ ẹ̀ bírìtì, ẹ fi wọ́n kalẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀sí ń pariwo iná ẹ̀ rí lé àwọn ẹlẹ́hàá yín náà tọ́jú. Ṣé bá ń rí wọn? Ẹlẹ́hàá tó bá jàjà sọ pé ó jẹ́ gidi online, yóò fi jó bàjẹ́ ni. So why them disturb àwọn people? Ẹ wá rí nǹkan kan míì sọ mọ́, àfi wọ́n lo niqab, wọ́n fi ṣe content, wọ́n fi kíní kan ṣe content. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ṣẹ́yìn lẹ bá wọn ránṣọ ni? Ṣàgbà lórí àwọn ẹlẹ́hàá yín ni? Ṣé bá wọn rán nǹkan wọn fúnra wọn ni? Ṣé wọ́n sọ pé lázìmù dẹ́dẹ́ ẹni tó gbọ́dọ̀ wọ, ẹni tó gbọ́dọ̀ wọṣọ náà ni? Ọ̀dọ̀ yín láti rí nílẹ̀ Haúsá. Ilẹ̀ Haúsá, ó dé niqab jáde, ó ṣì sẹ́yìn inú ọjà. Ilẹ̀ Haúsá nù tátú lẹ́sìn tán lágbọ́yé Islam jù yín lọ. Kí ló dé? Ẹjẹ́ àwọn bọ̀bọ́ ìsinmi náà, ẹ jẹ́ ká sinmi. Kí ló dé ṣẹlẹ̀? Kí ló ṣe? Kí ló dé tẹ̀ fẹ́ lọlé ayé lọ́yìn mi lẹ́bi àwọn ọmọ ọlọ́mọ torí pé wọ́n fi niqab ṣe content? Àti pé ṣé bí wọ́n ṣe rán niqab náà ṣe rán yẹn? Ibi tẹ́ ẹ̀ ní làákàyè sí nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ̀rọ̀ yẹn, làákàyè yín kúrú. Ṣé bá ṣe ń ṣe, bá ṣe ń rán niqab ni wọ́n náà yẹn? Ṣé niqab gidi ni wọ́n fi ṣe content yẹn? Ibi tẹ́ ẹ̀ ronú lọ nìyẹn. Ẹ̀yin náà ni, ẹ̀yin náà lẹ́mọ gbogbo àwọn nǹkan tí ò ní mí nì. Ẹ̀yin náà lẹ fi ń ba, lẹ fi ń jẹ́ ká bú wa, ká fi bú àwa mùsùlùmí. Ẹ̀yin náà lẹ fi. Ẹ lọ wo movie táwọn Arábù máa ń ṣe. Wọ́n lo niqab, ọkùnrin ó de, yóò fi wóbìnrin lọ. Tèmi ti wò dáadáa rí. Kí ni ìṣòro ayé yín? Ẹ jẹ́ ká sinmi lórí íńtánẹ́ẹ̀tì náà. Tẹ́ bá débi bí niqab ńgbà tẹ́ ní topic gidi tẹ́ fẹ́ ṣe, tẹ́ bá sì ní topic, ẹ̀yin náà ṣe bí àwọn ẹlẹ́gbẹ́ yín yòókù. Ẹ mọ̀ sàṣàlátù online, ẹ mọ̀ kẹ́ mọ̀ gba gíròsì àti ẹ mọ̀ gba ewédú tí ó wò pa yín. Kí ló ṣẹlẹ̀ gan? Ah, ó ga o.
Èmi ò mọ Islam ilẹ̀ Yorùbá táwa ń ṣe yìí. Islam ilẹ̀ Yorùbá ni màá kọ́kọ́ rí tí fìtínà wà ń bẹ̀rẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan? Àwọn àkíyèsí pọ̀ tó yẹ kẹ́ ẹ ṣe tẹ́ ẹ ṣe. Àkíyèsí pọ̀ tó yẹ kẹ́ ẹ pe ọ̀pọ̀lọpọ̀ ọmọ mùsùlùmí sí tẹ́ ẹ ṣe. Yín tí ò bá tí ò ní mínì lẹ́ẹ̀kan mọ́ kàkún, lẹ́ẹ̀kan mọ́ sọ di nǹkan bàbàrà mọ́ra yín lọ́wọ́. Mọ́ṣáláṣí kan ni mo lọ níjó ní tó ṣe wípé ọmọ yẹn, skirt tó wọ̀ wá, mini skirt ló fi wá kírun. Mọ́ṣáláṣí Yorùbá ni mo lọ tí mo rí àwọn ìyá tí wọ́n rorò kó tó kọjú orókún tán láwọn ń kírun. Ẹ̀ rí yẹn correct. Àwọn ẹlẹ́hàá yín tán bọ́ sọ̀ online tán jó, àwọn ẹlẹ́hàá yín tán fọ ọmú hàn wọ́n l'online, ẹ̀ sọ̀rọ̀ ńpa yẹn. Àwọn ẹlẹ́hàá yín tí wọ́n ń ṣe ṣìnà l'online gangan, mo confirm wọn, mo dẹ̀ ní evidence tí mo lè fi sọ̀rọ̀. Tó ṣe pé ìyàwó ilé nìmí inú wọn tó ṣe ṣìnà l'online, ẹ sọ̀rọ̀, ẹ gbádùn sórí. Ṣé Islam lẹ́yìn ṣe yìí? Ìmí inú yín orí íńtánẹ́ẹ̀tì náà wà, wọ́n pèrun kò ní dìde lọ kírun, ẹ sì ń bú àwọn kan. Ẹ dákun, ẹ̀yin olólùfẹ́ mi, tẹ́ bá ti rí wọn tán tí ń sọ̀rọ̀ ó ṣe nìkan, ẹ bá wọn wọ́ kó, because ẹ̀yin tẹ́ ń fún wọn lé audience yẹn lẹ́tún jẹ́ kán rọ́rọ̀ yẹn sọ. Ẹ wá lè sọ̀rọ̀ kẹ́ wá ṣe justice for Niqab. Niqab èwo ní Nàìjíríà tẹ́ ti bàjẹ́? Àbí Nàìjíríà kọ́ la wà tí ẹ̀yin ọkùnrin, ẹ̀yin mùsùlùmí Nàìjíríà, ìyàwó yín máa ń tàràkà ni?
Ó dẹ̀ kó o rò pé mo right.
Ẹ̀yin tèmi, ẹ má bínú, mo ti fẹ́ sùn tẹ́lẹ̀, kódà mo ti dress up, but kíní yẹn ti ń piss me off bí mo ṣe ń rí online. Kí ló ṣẹlẹ̀ gangan? Njọ́ kìíní àná náà, ẹ fẹ́ báyàn kan wípé kó má ṣe lo ìjáàbù ṣe tí ń ṣe mọ́. Ẹ wò bẹ́ẹ̀ ṣe gbà bí gbọ́ ọtí náà tẹ gbà nígbà tẹ gbà rídìrídì. Ẹ̀yin náà lẹ́ ń dákọ̀ problem kalẹ̀ lẹ́sẹ̀ jámọ̀ tó rò pé ẹ̀sìn Islam ẹ̀sìn wàhálà ni. Kì í ṣe ẹ̀sìn wàhálà, ẹ̀sìn àláfíà ni. Kí ló ṣẹlẹ̀ gan? Ah, salamu aleykum.
Tó bá yẹ pé Naija ti dà ní máa yẹn, ó yẹ kó wà lẹ́wọ̀n ni.